الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحابه وسلم تسليم. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba ọ̀gá àgbà, ọba àkọ́kọ́ ni tí ó sẹ́nìkan tó mọ ìbẹ̀rẹ̀ ọba táwé, ọba ayé níbẹ̀rẹ̀, olówó ayé níbẹ̀rẹ̀, ọlọ́lá ayé níbẹ̀rẹ̀. Gbogbo àwọn tá a pè léèyàn wọ́n mà níbẹ̀rẹ̀, ṣùgbọ́n ọba tá a wí, ọba tí ò sẹ́nìkan tó mọ ìbẹ̀rẹ̀ rẹ̀ ni. Huwalẹ̀ awwalu wálé sọlá ibtida, kò sẹ́nìkan tó mọ ìbẹ̀rẹ̀ ọba tá a wí. Ọba àárín ni tí ò sẹ́nìkan tó mọ ibi tó bá dé. Wa huwalẹ̀ akhiru wálé sọlá intihar, ọba àkẹyìn tí ò sẹ́nìkan tí yóò mọ òpin rẹ̀. Gbogbo àwọn tá a wí tí ń jẹ́ olówó, ọlọ́lá, aláṣẹ yìí, orí a máa fọ́ wọn, ẹ̀dọ̀ a máa dùn wọ́n, wọ́n a máa lo paracetamol, wọ́n a máa lo oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n ọba tá a wí yìí, ọba jákansùn kan tó kan dè kan, ọba tó dákú tí ò ní kú, ọba tí ò ní jẹ, ọba tí ò ní mu, ọba tí ò ní ná, ọba tí ò ní lò. Àwòwájú àríró ọba tá a wí, àwọ̀ ẹ̀yìn àríro rẹ̀, àwọ̀tún àwòríro rẹ̀, àwòsẹ̀ àwòríro rẹ̀. Lámìyẹ́lẹ̀ ìdánba tí ò bímọ ni, wàlámì yúladì tẹ́nìkan òbí, wàlámì yẹ́kàn láwọn kò fa ní ọ̀kan lọ́ba tí ń jẹ́ Allah káyé tó máa jẹ́ ayé, ayé tó ń jẹ́ ayé, ọ̀kan lọ́ba tí ń jẹ́ Allah. Táyé ò bá jẹ́ ayé mọ́, tí ò sẹ́yàn, tí ò sẹ́ranko, tí ò sáǹjọ̀nú, kò sẹ́nìkan tí ó padà máa ṣẹ́kù kọjọba tí ń jẹ́ Allah. Wasalatu wasalam, ìkẹ́ àti ìgẹ̀ kó lọ bá ọlọ́lá jùlọ Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run ọba ọlá rẹ̀ kó máa bá gbé nígboro Medina. Ẹ̀rí iléeṣẹ́ wa Kaftan TV ta wà tá tí ń gbóhùn sórí afẹ́fẹ́, àwa tá a wá ń wí, àtàwọn tí ń rékọ́dọ̀, àtàwọn tí ń gbọ́ káàkiri àgbáńlá ayé, látòrí aláṣẹ àpàṣẹ iléeṣẹ́ náà, má jẹ́ kó bàjẹ́ Ọlọ́run ọba. Ọlá títóbi rẹ̀, ọlá yìí ní kúlọ́dọ̀ Ọlọ́run ọba. Gbogbo àtàwọn wò náà, ìkẹ́ rẹ̀, ìgẹ̀ rẹ̀, àánú rẹ̀, Ọlọ́run dákun fi lé ẹnì ọ̀kan wa bá lẹ́tà dùn lẹ́tà ayọ̀, Ọlọ́run má ṣe fún ẹnì ọ̀kan wa. A ní kí lóhun tá a sọ tá a bára wa sọ báyìí, òun náà ni ìdájọ́ òdodo. Tá a bá ní ká wo orílẹ̀-èdè tá a wà yìí, olè agbádìyẹ a máa wọ ẹ̀wọ̀n, olè agbẹ́rin wọn á ní kán filẹ̀ pé kó lọ san ìtanràn. Ṣólè agbádìyẹ ló yọ kó wẹ̀wọ̀n ìgbà tó jẹ́ pé olè a máa dájọ́ olè? Àwa wo wájú àrò tọ́ mọ́, àwọ̀ ẹ̀yìn àrò tọ́ mọ́, òótọ́ ti kú. Àwa tá a wá ń bẹ̀ ń bẹ̀ ẹ̀ màjá yẹra wa wo. Àwa ní alẹ́ àwa ba afa kò tóra wọn, àwa lù kò dùn, kò lè dùn. Ṣèbí láyé àtijọ́ àdúrà ń gbà, ọ̀rọ̀ ń dayọ̀, ṣùgbọ́n láyé tá a wà lénìí, àwa gba gbogbo tí ń jẹ́ àdúrà kò wá gbà mọ́. Bàbá ń bọ́mọ rẹ̀ sùn, bàbá ń lu ọmọ rẹ̀, ìyàwó ń gbàbọ̀dé ọkọ, ọkọ ń gbàbọ̀dé ìyàwó. Àwa ní kádúrà gbà. Ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an Karim, Ọlọ́run ní gbogbo ìlú tẹ́ ẹ̀ bá ti gbọ́ tèmi Ọlọ́run ọba, tẹ́ wá ń ṣe tara yín, Ọlọ́run bá ní àmà jẹ́ yín yà. Falaw kufim bishafakin, Ọlọ́run bá ní mo búra fún yín, bishafakin, pẹ̀lú àwọn àwòpápá tí ń bẹ lójú sánmọ̀, wal-layli wa man wasaqa, ní ìgbà tí òru bá ṣú berebere, wal qamari idha intasaq, ní ìgbà tí ọ̀sán bá mọ́lẹ̀ gbò, Ọlọ́run bá ní mo fi búra fún yín. Kí lọ́ba tó ní wá tó ní mí, ọba tí ó pa wá tí ò sẹ́nìkan tí ó pọ̀ lọ́hún, ọba tí ó dè wá mọ́lẹ̀ tí ò sẹ́nìkan tí ó dè mọ́lẹ̀. Kí ló fẹ́ ká mọ̀? Kí ló fẹ́ ká ṣe? Ọba mi ní tẹ́ bá tẹ̀lé ọ̀rọ̀ mi, ẹ ò ní jìyà, ẹ là láyé, ẹ là nínú sàárè, tó bá tún dijọ́ gbẹ́ndé àlùkìyámọ̀ ẹ máa là. Tẹ́ bá wá kọ̀, tẹ́ ẹ tẹ̀lé ọ̀rọ̀ èmi Ọlọ́run ọba, ẹ jìyà láyé, ẹ jẹnu sàárè, ẹ tún jẹ lọ́jọ́ gbẹ́ndé àlùkìyámọ̀. Ọlọ́run ní wà tìrìn. Ọlọ́run ọba ni mo búra fún yín pẹ̀lú igi kan tí ń jẹ́ igi tìrìn. Igi tá a wá wí, a lè rí ní orílẹ̀-èdè wa, gbogbo tí ń jẹ́ igi ara rẹ̀ pátápátá àlùbáríkà ni. Ṣùgbọ́n tá a bá ní ká wo orú igi tọ́lọ́run bá dá sí orílẹ̀-èdè wa tí ó máa jọ orú igi tá a wí, a lè fi wé igi ọ̀pẹ. Tá a bá ní gbogbo tí ń jẹ́ ara ọ̀pẹ pátápátá, ewé rẹ̀ owó ni, èpo rẹ̀ owó ni, ibẹ̀ láti máa yọ epo, lá máa yọ oríṣiríṣi, a lè fi wé bẹ́ẹ̀. Ọlọ́run bá ní mo fi búra fún yín. Wàsàìtónì, àti ohun tí ń bẹ lára rẹ̀, Ọlọ́run bá ní mo fi búra fún yín. Wàtórì sílẹ̀ẹ́nà, ẹ̀rí òkè tó ga jù tó jẹ́ òkè àṣẹ àlùbáríkà, Ọlọ́run bá ní mo fi òkè ta wí, Ọlọ́run bá ní mo fi búra fún yín. Wá sàìbá aládìlẹ̀ amin, ìlú Mẹ́kà tó jẹ́ ìlú ìfọ̀kànbalẹ̀ tá a dá, Ọlọ́run bá ní mo fi ìlú ta wí, Ọlọ́run bá ní mo fi búra fún yín. Kí ló dé tọ́lọ́run bá wá ń torí rẹ̀ búra? Ọlọ́run bá fẹ́ kémi àtiwọ́ ká dá ọba tí ń jẹ́ Allah, Ọlọ́run bá jẹ́ ká dá mọ̀. Ẹ jẹ́ ká wá ronú ọ̀rọ̀ Ọlọ́run ọba. Wá sáì baládìlẹ̀ amin, Ọlọ́run bá ní lákọ̀dí alákínàlẹ̀ ìdáná fi hasan tẹ́kíwìn. Ọlọ́run bá wá ní ilé ayé ta wá wà tí mo wá dá yín sí, làkọ́dí alákínàlẹ̀ ìdáná fi hasan tẹ́kíwìn. Ọlọ́run bá ní mo dá yín, ẹ máa lo jùra yín lọ, ẹ máa nímọ̀ jùra yín lọ, ẹ máa nípò jùra yín lọ, ẹ máa mọ̀wé jùra yín lọ. Ṣùgbọ́n wọ́n ti ń bá wá dá ní olówó, gbà pé kò sẹ́nìkan àfọlọ́wọ́n ọba. Má wà ríra rẹ pé wọ́n ló mọ̀ ọ́ ṣe jù. Ìwọ tí ń wá dá lólòṣì, má torí pé wá jólòṣì kó má wá ṣe ìbàjẹ́ tó lówó lọ́wọ́. Àtìrẹ́ni tó lówó lọ́wọ́ tọ́ba mi padà gbowó náà lọ́wọ́ rẹ̀, Ọlọ́run kó má ṣe là wá ń bẹ̀. Àwa rẹ̀ ní tó jólòṣì tó wá mọ lọ́wọ́ ọba, tọ́ba mi padà wá dá ní ọlá, ó bára rẹ lólòṣì ní gbàfọ́ lọ́wọ́ ọba. Ìní lè má da kọ́lá máa wá da ìgbà wá lọ bí òréré. O lè má rí jẹ láàárọ̀, kò rí jẹ lọ́sàn, o lè rí jẹ lọ́sàn, kò rí jẹ lálẹ́. Kò sẹ́nìkan tó ń ṣe bẹ́ẹ̀ àfọba tí ń jẹ Allah. Ṣùgbọ́n máa wá pọ̀ lọ́wọ́ ọba rẹ ní kọ̀kọ̀ ní gbangba, má jágbe mọ́jọ. Àwídé Rahman hayya mọ́tẹ́dẹ́ falọ́ọ̀lì asìmọ̀ọ́lì ó sì ní wàlá ń tẹ́jẹ́ àrùbí sọlá tìkàn wàlá ń ta àfúbíyá wàpútàgì ń bẹ̀rẹ̀ dàlíkan sẹ́bílà wàkúlẹ̀ alhamdulillahi lẹ́sìn lam yata ìsìn wàládán wàlàm yakun lahu sharikun fi mulkihi wàlàm yakun lahu waliyyun mina sulli wa kabbirhu takbira. Gbogbo àyè tó bá wà láyé, máa pọ̀ lọ́wọ́n ọba rẹ. Tó bá wo wájú, Ọlọ́wọ́n ọba ni. Tó bá wẹ̀yìn, Ọlọ́wọ́n ọba ni. Tó bá wọ̀tún, Ọlọ́wọ́n ọba ni. Tó bá wòsì, Ọlọ́wọ́n ọba ni. Tó bá réyàn, Ọlọ́wọ́n ọba ni. Tó bá rẹ́ranko, Ọlọ́wọ́n ọba ni. Tó bá ránjọ̀nù, Ọlọ́wọ́n ọba ni. Tó bá jí láàárọ̀, rántí Ọlọ́wọ́n ọba. Tó bá dọ̀sán, rántí Ọlọ́wọ́n ọba. Tó bá dalẹ́, rántí Ọlọ́wọ́n ọba. Tó bá lọ sùn, máa rántí Ọlọ́wọ́n ọba pé oorun tó lọ sùn ó lè má jí mọ́. Máa rántí Ọlọ́wọ́n ọba bẹ́ẹ̀. Tó bá rántí Ọlọ́wọ́n ọba ní gbogbo ìgbà, tó wá mọ̀ pé ní tó lówó láyé, kò sẹ́nìkan tó ní kó máa lówó. Agbára ẹ̀dá kó ló fi lówó. Ẹni tó le tó ba agbára rẹ̀ kọ́. Lákọ̀dí alákìnnàlẹ̀ ìdáná ibi tá a ti ń ṣe lélẹ́yìn. Àwọn sọ pé why me, why me, pẹ̀lú bí mo ti kàwé tó, pẹ̀lú bí mo ti mọ̀wé yìí tó, mo wá jáde, mo wá ń gbé pálí káàkiri. Ọba mi ní ń dára. A sì sọ pé ìwọ tó jẹ́ pé ẹni tí ń kọ́yọ̀ ní ìwé ńléwé tá gbogbo yẹn mọ̀ pé ẹ̀fín ìwé ni, a sì jáde, a sì máa gbé pálí rẹ̀ káàkiri. Ọba mi ní kò tí ì kàn ẹ́. Ẹni tá a wá ń kọ́ tó jẹ́ pé a ti jáde nursery school ni, primary school a tún ti jáde ni, secondary school a tún ti jáde ni, carry over gan kọ́dà wọ́n ti jáde ní institution ni, yóò sì dàgbà, yóò sì padà dẹni tí yẹ pé ńgbà tí ó bá jáde, wọ́n máa fi ṣẹ́ wa káàkiri ni. Yóò padà wá gba àwọn tó ń kọ́ níwèé lánàá, yóò padà wá gba àwọn fiṣẹ́. Ta ló ń ṣe bẹ́ẹ̀? Lakọ́dí alákìnnàlẹ̀ ìdánàfi àdán tẹ̀kíwìm. Ọlọ́wọ́n bá ní ẹ lọ démi Ọlọ́wọ́n bá mọ̀ látara ara yín, má pa nǹkan kan mí pọ̀ mọ́ Ọlọ́run, má la ìkan ayé mùsùlùmí. Ọlọ́run bá ní tẹ̀ bá ti wá dàmọ̀ bẹ́ẹ̀, alákìnnàlẹ̀ ìdánàfi àdán tẹ̀kíwìm. Ọlọ́run bá ní sọmọ̀rọ̀ dádì náà fi fàlà sàfilín. Ṣùgbọ́n ẹ wá lọ mọ̀ o, gbogbo yín pátápátá náà, gbogbo ohun tó bá wùn kẹ́ ẹ lè wá jẹ́, ẹ wá sìnmi Ọlọ́run bá dójú rẹ̀. Ibudullah ka'annaka tarahu fa in lam takun tarahu fa innahu yaraka. Ọlọ́run bá ní máa sìnmi Ọlọ́run bá gẹ́gẹ́ bíi wípé òun rí mi Ọlọ́run bá. Fa in lam takun tarahu fa innahu yaraka. Tó o bá wá rí mi Ọlọ́run, fa innahu yaraka, èmi Ọlọ́run bá ń wẹ̀. Ló fi já sí pé ẹ̀yin ìjọba wa lénìí, ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀. Nígbà ayé Umar, báwo lòun ṣe ṣe ìjọba títí ẹ̀? Sayyidina Umar tá a wá wí yìí lẹ́yìn Ànábì wa Muhammad, báwo làwọn ṣe ṣe ìlú tí ìlú rójú? Báwo náà ṣe ṣe ìlú tí ìlú tòrò? Báwo náà ṣe ṣe ìlú tí ìlú ò dàrú? Báwo náà ṣe ṣe ìlú tó tẹ̀lé wo tí ń jẹ́ àdéhùn? Gbogbo ohun tí Umaru sọ pé òun ṣe náà ló wá ṣe. Èyí tí ó máa jẹ́ ẹ̀kọ́ fún wa ń bẹ̀ nítorí àsìkò. Sayyidina Umaru á máa pe gbogbo àwọn èèyàn ká tó ṣe nǹkan kan, ẹ jẹ́ á bi Ọlọ́run ọba o, ẹ jẹ́ á gbọ́rọ̀ Ọlọ́run ọba. Ó wá pè ní ọjọ́ kan, ìpè sílùú ní ọjọ́ kan tó wá pè yìí, èrò wá pọ̀ bìbà, ọmọdé láìkì rẹ̀, àgbà láìkì rẹ̀, olówó láìkì rẹ̀, ọlọ́lá láìkì rẹ̀, látara ìwà tó máa ń hù, látara bó ti ń ṣe. Ọmọbìnrin kan wá ń bẹ, ó bí ọmọ kan. Gbogbo àwọn èèyàn wá mọ ẹni tó ní bàbá ọmọ tá a wá wí yìí. Ọmọ yìí wá ń dà láàmú púpọ̀. Bó ṣe gbọ́ ọmọ náà sẹ́yìn ní ọjọ́ tá a wí ni, ló bá ń láàárín àwọn èèyàn lọ, ó ń láàárín wọn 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 lọ. Àwọn èèyàn wá ń pariwo pé ṣọ́dọ̀ ọba ló ń lọ ni. Sayyidina Umaru ti rí lọ́ọ̀kan, ó ní ẹ filẹ̀, ẹ jẹ́ kó máa bọ̀.
Nígbà tí ó fi dọ́dọ̀ rẹ̀ ló bá kúnlẹ̀, ó ní aláṣẹ apàṣẹ, àyè tọ́lọ́run bá fi ń sí yìí, a rí pé ẹ sọ òdodo ń bẹ̀, a rí pé ẹ ní gbé dúdú fún pupa, ẹ ní fi pupa fún dúdú. Ọmọ tí ń bẹ lẹ́yìn mi yìí, ọmọ yín ló ṣe ohun tí Islam ò fọwọ́ sí, ọmọ yín ló ṣe pẹ̀lú mi. Ṣùgbọ́n torí pé ọmọ aláṣẹ apàṣẹ ìlú tá a wà yìí, tá a sì mọ òfin tí ń bẹ nínú ìlú yìí náà ni ò jẹ́ kí n wá bá yín láti gbà tá a wà yìí. La ilaha illallah Muhammad rasulillah sallallahu alayhi wa sallam. Ẹ̀rù bà Sayyidina Umar, ó ní kí ló wí? Ọmọbìnrin tó wá tó sọ lẹ́ẹ̀kejì, gbogbo àwọn tí ń bẹ ń bẹ ẹ̀rù bà wọ́n pátápátá. Ó dá ẹ lójú, ọmọ mi ló bẹ ní àjọṣepọ̀ láì fi tọrọ àyè, láì tọrọ ẹnìkankan ò mọ̀, bàbá ò mọ̀, ìyá ò mọ̀, ẹbí ò mọ̀. Kí ló dé tó wá sọ? Ànítorí wípé ọmọ aláṣẹ ni ẹ̀rù ń bà òun ni òun ò mọ tó lè já sí, ṣùgbọ́n òun wá pọkàn tòun pọ̀ lénìí. Sayyidina Umar ó dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ti wá dìde náà ní ló bá gbalé lọ. Nígbà tí ó máa fi délé, ó bá ọmọ rẹ̀, ọmọ náà ń jẹun, ó jẹ́ ọmọ tó láìkì jù. Ó ní, "Áà, ìrẹ́ ọmọ mi, pẹ̀lú bí mo ṣe láìkì rẹ jù yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé oúnjẹ kẹyìn náà tó jẹ tó fi dágbére sáyé náà lóúnjẹ tó wá ń jẹ yìí." Ẹ̀rù bà ọmọ náà kí bàbá mi, kí ló dé? Dìde tẹ̀lé mi ká lọ. Ọmọ yìí ju oúnjẹ tó ń jẹ, ó jù ú lẹ̀, ló bá tẹ̀lé bàbá rẹ̀. Ọmọ dé ojú agbo. Bọ́mọ náà ó ti dójú agbo tó rí ọmọ arábìnrin ta wí, ẹ̀rù bà á. Ó rántí wọn ṣe lánàá. Sayyidina Umar ó wojú ọmọ yìí, ó rí pé ó ju ọmọ tòun náà tó tọ́. Báwo lọmọ obìnrin yìí ṣe jẹ́ sí ẹ̀? Ọmọ rẹ̀ ń wòkè, ó ń wolẹ̀, ó ń wo òkè, ó ń wolẹ̀. Ó ní òótọ́ bàbá mi, mo ṣe ohun tí ìlú ò fọwọ́ sí, mo ṣe ohun tí ìjọ ò fọwọ́ sí, mo ṣe ohun tó bá mi ò fọwọ́ sí. Kí wá lẹ̀ṣẹ̀ tí ń bẹ fún ẹni tó bá ṣe bẹ́ẹ̀? Sayyidina Umar sọ pé wọ́n nà lẹ́gbàá 100 ni. La ilaha illallah. Ẹ̀wọ̀n ọmọ aláṣẹ, gbogbo àwọn tó jọ ń ṣe ìjọba nílùú náà, gbogbo wọn ń bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká ṣe lókòòrò, ẹ jẹ́ ká tẹ̀ mọ́lẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ mọ́lẹ̀. Sayyidina Umar sọ pé tọ̀tún ṣe bẹ́ẹ̀, adájọ́ òdodo lórí rẹ̀. Òsì ṣe bẹ́ẹ̀, aṣèdájọ́ òdodo lórí rẹ̀. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí náà, ìdájọ́ òdodo la ṣe lórí rẹ̀. Èmi tá a wá ń sọ lénìí, ọmọ tèmi wá ṣe, ẹ wá ní ká tẹ̀ mọ́lẹ̀. Ó wá pe gbogbo èèyàn pátápátá, ó ní ẹ di ọwọ́ rẹ̀, ẹ wá di ẹsẹ̀ rẹ̀. Nígbà tí wọ́n fi di ọwọ́ rẹ̀, tí wọ́n fi di ẹsẹ̀ rẹ̀, ló bá ní kó lọ wá àwọn tó mọ ẹgbá náà, ẹ bẹ̀rẹ̀ sí nà á, ẹ bẹ̀rẹ̀ sí nà á. Àwọn obìnrin ń pariwo, àwọn aráàlú ń pariwo, "Ẹ dákun aláṣẹ, ohun tẹ́ ẹ bá wí náà ni, ohun tẹ́ ẹ bá wí náà ni, ohun tẹ́ ẹ bá wí náà ni." Sayyidina Umar kò dáhùn lóhùn. La ilaha illallah Muhammad rasulillahi sallallahu ta'ala alayhi wa sallam. Wọ́n na ọmọ náà lẹ́gba 10, ariwo pọ̀. Wọ́n na lẹ́gba 20, ariwo pọ̀. Nígbà tí ó máa fi dọ́gbọ̀n, tí ó máa fi dogójì, tí ó máa di 50, ẹ̀mí ọmọ ti fẹ́ bọ́. Nígbà tí ó máa fi di ẹgbá di 80, lẹ̀mí ọmọ bá jábọ́. Bẹ́ẹ̀mi rẹ̀ ṣe wá jábọ́, àwọn tó nà bá dáwọ́ dúró. Sayyidina Umar bá sọ pé kí ló dé? Wọ́n ní ẹ̀mí rẹ̀ ti lọ, ó ti kú. Ó ní ṣẹ́gbà ti pé ni? Ó ní kò tí ì pé. Ó ní ẹ nà ní 20 tó kù. Bọ́n ṣe nà ní ọmọ aláṣẹ, ọ̀nà òkú rẹ̀. Nígbà tó pé 100 gérégé, Sayyidina Umar bá débẹ̀ ló bá gbé, ó ní now nísìn ó ṣe wá dọmọ mi, ẹ tú okùn lọ́wọ́ rẹ̀, ẹ tó kùn lẹ́sẹ̀ rẹ̀, ẹ wá lọ sín. Wọ́n bá lọ sin ọmọ aláṣẹ, wọ́n bá gbọmọ. Èmi àti ìwọ lẹ́ni tá a wá ń ṣe ìjọba, mélòó lọmọ aláṣẹ tó lè ṣẹ̀ tá a dájọ́ òdodo lórí rẹ̀? Mélòó lọmọ gọ́fúnà tí ó ṣẹ̀ tá a ṣèdájọ́ òdodo lórí rẹ̀? Mélòó lọmọ mínísítà tí ó ṣẹ̀ tá a ṣèdájọ́ òdodo lórí rẹ̀? Tá a bá délé agbára, tá a bá kù láti ilé agbára, tá a bá padà dé, á kọ̀ntínú ọ̀rọ̀ wa. Ọlọ́run kó má ṣe wọlá ànábì Muhammad. Iléeṣẹ́ Kaftan TV, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ Ọlọ́run bá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Tó gbé lórílẹ̀-èdè tá a wà yìí, ẹni tó gbé 50 billion tá a bá mú, àní kan gba ìtanràn lọ́wọ́ rẹ̀, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Ẹni tẹ́bi wá ń pa tó lọ gbé adìyẹ tàbó gbé búrẹ́dì kan, ẹnì dẹ́wọ̀n fún. Ibo la ti wá, ibo la wà, ibo la ń lọ? Ṣé ìrọ̀lẹ́ ayé ò ti dé báyìí? Ìrọ̀lẹ́ ayé ti dé. Ẹ̀yin ìjọba wa, ẹ jẹ́ ká wo ohun tí ń jẹ́ òdodo, ẹ jẹ́ ká wo ohun tí ń jẹ́ òdodo. Ọlọ́run ní lakọ́dí alákìnnàlẹ̀ ìdànù fi àtàn tẹ́kìrì zùmọ̀rọ̀dádìnà àtìfálà zàfìlín illa alladhina amanu wa amilu salihat. Ọlọ́run ní illa alladhina amanu, talẹ́ni tí ó là nínú ọ̀rọ̀ ta wí? Alladhina amanu, àwọn tó kírun fọlọ́run, àwọn tó dájọ́ òdodo, àwọn tí ò torí pé ọmọ kábíyèsí ṣẹ̀, ẹ bá ń pe mínísítà, ẹja tẹ̀ mọ́lẹ̀. Ẹni tí ò ṣe bẹ́ẹ̀ tó gbà pélé ayé kullu man alayha fani wa yabqa wajhu rabbika zul jalali wal ikram fabi ayyin ala rabbikuma tukasiban. Àwọn tó gbà pé gbogbo ẹ̀ pátápátá yóò dópin ní ọjọ́ kan. Illal ladina amanu, àwọn tó gbà fún Ọlọ́run bá wa amilu salihat, tó wá ṣiṣẹ́ rere, fa'alahum ajrun ghayru mamnun. Àwọn tó gbà wípé kò sẹ́nìkan tí ó san lẹ́san kọjá ọba tí ń jẹ́ Allah. Èmi àti yín lè ní ẹ jẹ́ ká wọnú ilé wa, báwo la ti ń dájọ́? Ọmọ tiẹ̀ ní ọmọ ọ̀dọ̀ lẹ́gbàá yìí, ǹjẹ́ iṣẹ́ tó ń rán ọmọ rẹ náà ló ń rán ọmọ ọ̀dọ̀? Aago mélòó ló ń rán ọmọ tiẹ̀ ń ṣẹ́? Aago mélòó ló ń rán ọmọ ọ̀dọ̀ ń ṣẹ́? Gbogbo aṣọ tí ọkọ rẹ, ọmọ ọ̀dọ̀ ló ń fọ̀. Gbogbo aṣọ tí tiẹ̀ náà, ọmọ ọ̀dọ̀ ló ń fọ̀ tọkọ rẹ. Gbogbo tọmọ ọmọ ẹ náà, ọmọ ọ̀dọ̀ ló ń fọ̀ gbogbo ẹ̀. Tọmọ ọ̀dọ̀ bá tún fẹ́ jẹun, ẹ fún lómi ọbẹ̀, ó wàá kó ẹran mẹ́ta fún ọmọ títí ẹ. Ṣagbára rẹ ní kọ́mọ ẹ jẹ́yàn láyé ni? Ṣagbára rẹ ní kó dèèyàn láyé ni? Akàwé ò ní ká débi tá à ń lọ láyé, akéwò ò ní ká débi tá à ń lọ láyé, akọ́ṣẹ́ amọ́ṣẹ́ ò ní ká débi tá à ń lọ láyé. Kàmọ́ tẹ dénú tó dání wà kàmọ́ támọ́lẹ̀ tó jìnnà wà kàmọ́ tẹ́síra ọ̀tá sódò. Ẹnìkan ò ní gbàlúbọ́sà kó wẹ̀ fọ́. Bá a bá ṣe jẹ gbèsè láṣẹ san. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká rántí Ọlọ́run. Illal ladina amanu wa amilu solihat watawasaw bil haqi, lẹ́ni tó ń sọ òdodo, watawasaw bil sabr, tó sì wá ń ṣe sùúrù lórí gbogbo tí ń jẹ́ àdánwò tó bá ba. Èmi àti ìwọ lẹ́ni, ẹ dákun, àná ti lọ, èní tó wá ń lọ lélẹ́yìn lẹ́ni. Talent tó lè fọwọ́sọ̀yà pé ilẹ̀ ọ̀la yóò ṣú bá wọn láyé? Ṣóun yóò dọ̀la àbílẹ̀ ọ̀la yóò ṣú bá wọn láyé? Ǹjẹ́ gbogbo ohun tá a ṣe, ǹjẹ́ a rántí rẹ̀? Ǹjẹ́ gbogbo ìrìn tá a rìn, ǹjẹ́ a rántí rẹ̀? O ò lè gbà kán fọwọ́ kan ìyàwó títí ẹ, o sì mọ bó ṣe ń lé ìyàwó ń yàwó. Ǹjẹ́ gbogbo orin tó ń ṣe fún ìyàwó níyàwó, ṣé torí òótọ́ ni àbí torí àti bayé rẹ̀ jẹ́? Ọkọ yín ò sí nílé, a mà ní ká fún yín lówó ni, a ní ká gbé ráìsì fún yín ni. Ẹ wá bẹ̀rẹ̀ sí ṣàánú, òun náà wá rò pé yàn pàtàkì ní nǹkan míì lẹ padà wá fi lọ́ ẹ. Rántí ọba tí ń jẹ Allah. Ọlọ́run ní talẹ́ntì ó là illa alladhina amanu, ẹni tó gbà fún Ọlọ́run, wà á mẹ́lò sọ́ọ̀lì àtọwá ṣiṣẹ́ rí, fàálà ajru gairu mamnun, àwọn lẹ́ni tá fún lẹ́sàn-án o. Fàmọ́yù kádìbùkà ba'du bìdín, àwọn tó wá ń pọ̀jọ́ kẹyìn ní rọ́ tó ní kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Àlẹ́sọ̀lọ́ bí àkàmìnì àkèmí, ó wá kẹyìn adájọ́, ó wá kẹyìn lọ́yà, ó wá kẹyìn ọba ìlú, ó wá kẹyìn ọlọ́pàá. Gbogbo àná la gba àmọ́ náà pé iṣẹ́ tá a fẹ́ ṣe yìí o, à á ṣe ń tòdodo ni. Tá a bá wọ ọlọ́pàá lè ní a pè wọ́n ní ọ̀rẹ́ aráàlú. Ṣọ́ọ̀rẹ́ aráàlú ni wọ́n ṣá? Ṣẹ́yìn náà kọ́lẹ̀ ń polè wájà lẹ́ tó ń polóko wá mu? Ṣẹ́yìn náà kọ́lẹ̀ ń kó ìmọ̀ fólè lẹ́tọ́ sọ pé ẹ̀ mọ́bi tán wà? Gbogbo ilé tá a bá fi jàǹbá kọ́, táàárọ̀ àtọ̀sán bá da, alẹ́ ò lè da. Ẹ rántí àdéhùn tẹ́ ṣe, ẹ rántí ọ̀rọ̀ tẹ́ sọ nígbà tẹ́ fẹ́ gbaṣẹ́ yìí, ẹ rántí bẹ́ẹ̀. Àwa LASTMA ńkọ́? Ǹjẹ́ ohun tíjọba rán wa là ń ṣe? Àwa FIO, ǹjẹ́ ohun tíjọba rán wa là ń ṣe? Àwa sójà náà, ǹjẹ́ ohun tíjọba rán wa là ń ṣe? Ṣe bá mólè nítorí pé olè lówó lọ́wọ́ gbé owó fún wa, a sì folè lẹ̀, a sì fẹ́ ní a fẹ́ stop corruption nílùú tá a wà yìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ẹlẹ́sìn wa ń kọ́. Ṣe báwa náà la mọ̀ wọ́n la tún lọ ṣàdúrà fún wọn.
Yahoo yahoo, yahoo plus, àwa náà là ń ṣàdúrà fún wọn. Àbí a ṣe rìjẹ́ẹ̀tì rẹ̀ nígbà tó ń gbé wá fún wa? Àwa di mọ́ṣáláṣí àwọn pé láìlà ìlàlà láìlà ìlàlà. Ṣáwa náà ò sí náà tó ń ba ayé jẹ́? Ṣáwa náà ṣé ìdájọ́ òdodo làwa náà ń ṣe yìí? Ṣé ìdájọ́ òdodo ni? Ẹjá béèrè lọ́ ara wa, ẹjá béèrè lọ́ ara wa. Ayé ń bàjẹ́ lọ, ayé ò wá rójú mọ́, ayé sì wá rójú. Àwa tá à ń bẹnu ayé là wá rójú, àwa là gbádùn ara wa mọ́, àwa la torí ohun tá a fẹ́ jẹ tá a lè sọ òdodo. A lè ṣe wáàsí fúnjọba mọ́ nítorí pé kí ni ohun tá a fẹ́ gbà lọ́wọ́ wọn. A lè sọ òdodo ọ̀rọ̀ fáwọn olóṣèlú mọ́ nítorí ohun tá a fẹ́ gbà lọ́wọ́ wọn. Bàbá àti ìyá wa, a lè sọ òdodo ọ̀rọ̀ fún wọn, bá àtẹ̀ lè bú wọn, ṣùgbọ́n a sọ ohun tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ fún wọn. Fàbíkẹ́lẹ́ má ti tọ̀ ìbà aláti sọ òdodo ọ̀rọ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n nítorí pé ọ̀rẹ́ mi hùwà tí ò da, mo rí orí èèyàn lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n nítorí pé tí n bá sọ kò ní fún mi lówó, tí n bá túnú àṣírí rẹ̀ ebi ó máa pa mí, òun ló dé wálé ayé ni. Èmi ò lè sọ òdodo, owó ò lè sọ òdodo, èmi ò lè ṣe òdodo, ìwọ ò lè ṣe òdodo. Náà ló jẹ́ káyé wá débi tó dé lénìí, ló jẹ́ káyé débi tó dé lénìí. Àbí wọ́n ní wàlẹ̀ asri innal insana lafi usri illa alladhina amanu wa amilu solihati wa tawasaw bil haqq. Ẹ jẹ́ ká wò lénìí ayé àtijọ́ ṣe báwọn bàbá wa. Àwọn ní láyé àtijọ́ àwọn oníṣàngó ló ń dirun, ṣùgbọ́n ayé tá wà lénìí obìnrin ti ń lo nǹkan ọkùnrin, ọkùnrin náà ti wá ń lo nǹkan obìnrin. Ṣáyé wá rójú náà, àbí ṣáyé wá rójú? Èmi àti wọ ẹja bèè lọ́ra wa, ẹja wo ṣé pé ìrọ̀lẹ́ ayé ti dé ṣá? Ṣé mi ní ìrọ̀lẹ́ ayé àbí wọ ní ìrọ̀lẹ́ ayé? Ìwọ náà lọ tú kọ̀kọ̀ rẹ wò, wá tún gbagba rẹ wò. Àbí iṣẹ́ ọwọ́ rẹ kọ́ ni? Èèyàn ń bọ̀ látòkèrè, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún pé lórí burúkú ló ń bọ̀ yìí, wèrè ló ń bọ̀ yìí, ó sì tún dọ́dọ̀ rẹ, àgbàdo tó ń jẹ tó tún dé, ó tún gbà lọ́wọ́ rẹ̀. Ẹ máa wulẹ̀, ẹ máa rọra, yín là ń retí látàárọ̀, sí yín mú sí, ó ń ba tiẹ̀ jẹ́ lẹ́yìn, ó sì tún sọ pé èèyàn ní lójú ayé rẹ̀. Ìwọ náà fi ń kírun mọ́ṣáláṣí, ìwọ náà fa tẹ̀sùbá mọ́ṣáláṣí. Kí làníyàn rẹ? Kí ni iṣẹ́ ọwọ́ rẹ? Kí lè ròǹgbà rẹ? Báwo ló ti fẹ́ kọ́ la rẹ rí? Ǹjẹ́ ohun tó ń ṣe ṣó lè fi lé ọmọ lọ́wọ́? Iṣẹ́ ọwọ́ rẹ ṣe lè sọ pé Ọlọ́wọ́n ọba ò má ṣe wọlé èròǹgbà mi lágbájá kọ́lọ́n fi dájọ́ fún mi, ṣé o lè sọ bẹ́ẹ̀? Ṣé o lè sọ? Inna akramakum indallahi atqakum. Ìbẹ̀rù Ọlọ́run Ọlọ́run fẹ́ lò lára wa. Ìbẹ̀rù Ọlọ́run Ọlọ́run fẹ́ lò lára wa. Ìbẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ ní gbangba ló fẹ́ lò. Èmi àtiwọ́ jábè lọ ara wa. Kí làníyàn ìyàwó sọ́kọ rẹ̀? Kí làníyàn ọkọ síyàwó? Ó dọwọ́ kó wa wa, ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà, ó dọwọ́ onílé, ó dọwọ́ àlejò. Ẹ dákun, orílẹ̀-èdè wa yìí má jẹ́ ó bàjẹ́ lọ́wọ́ títí ẹ. Ìlú rẹ má jẹ́ ó bàjẹ́ lọ́wọ́ títí ẹ. Ìjọ rẹ má jẹ́ ó bàjẹ́ lọ́wọ́ títí ẹ. Ẹlòmíì kò sí ohun tí ò lè dà nítorí owó lẹ́ni, kò sí ohun tí ò lè ṣe nítorí owó. Ẹlòmíì àgbéyàwó rẹ̀ tá nítorí owó, ẹlòmíì àgbọ́mọ tá nítorí owó, ẹlòmíì gbogbo dúkìá ló gbé tá nítorí owó. Tó o bá lówó náà, kí lohun tó fi ṣe? O fẹ́ kọ́ kọjá ilé ni? O fẹ́ rà kọjá mọ́tò ni? Kò sí ohun tó fi ṣe. Gbogbo tó hàn kó lè rà náà pátápátá náà yóò padà dópin ní ọjọ́ kan. Èmi á dópin, ìwà á dópin, olówó á dópin, ọlọ́lá á dópin, olòṣì á dópin, ọba àlọ́ á dópin, ìjòyè á dópin, gbogbo apátápátá náà á dópin. Nígbà tá a wá mọ̀ pa àwa dópin, kí ló dé tá a wá fẹ́ fi ohun tá à ń jẹ lọ́wọ́ tá a fẹ́ fi bọ̀ láwa jẹ́? Tá a fẹ́ fi bọ̀ láwa jẹ́? Wọ́n ní bàbá láńgbájá àwọn ló bàlújẹ́, àwọn yóò ẹ má jẹ́ kọ́ ọmọ wọn débẹ̀ mọ́, àwọn ló bàjọ́ jẹ́, a lè fọmọ síbẹ̀ mọ́, àwọn ló borílẹ̀-èdè jẹ́, a lè fọmọ sílẹ̀ mọ́. Àwọn kan bẹ lẹ́nu náà bá dárúkọ bàbá wọn lórílẹ̀ Nàìjíríà lẹ́nu, wọ́n ní àrọ́mọdọ́mọ wọn lè débẹ̀ mọ́. Tọ́ bá sì dárúkọ ẹlòmíì, wọ́n ní ẹ dákun, àwọn ọmọ wọn, wọ́n gbìyànjú, àwọn bàbá wọn gbìyànjú, ẹ jẹ́ ká fà wọn síbẹ̀. Ó wá dọwọ́ èmi àtiwọ́. Tí Nàìjíríà bá da, owó èmi àtiwọ́ ni o. Tó bá tún wá da, owó èmi àtiwọ́ náà ni. Tó bá sì wá bà á jẹ́, ọwọ́ èmi àtiwọ́ náà ni. Ṣùgbọ́n ká mọ̀ wípé ká tó délé ayé, àlàyé ń ṣayé, àtúnbá wọn débẹ̀, àtúnṣe bá a bá sí ń bẹ̀, a máa ṣe. Ohun tá a máa bá ara wa sọ, òun náà ni ọ̀rọ̀ kan tí ó máa jẹ́ ọ̀rọ̀ tá a fi dára wa lẹ́kọ̀ọ́ pé kullu man alayha fani wa yabqa wajhu rabbika zul jalali wal ikram. Mo ti sọ lẹ́ẹ̀kan pé gbogbo wa ni ó tán pátápátá, pé kò sẹ́nìkan tí ó padà ṣẹ́kù. Ìyá, ìwọ náà wojú orí rẹ, ibi tó dé yìí, ṣé kò yẹ kó jáwọ́ nínú ìwà tí ò da? Ṣé kò yẹ kó filẹ̀?
Àbẹ́ nídìí nǹkan rí àfi di bàjẹ́. Òrọ́ ọmọ tó kàwé kò dẹ̀ ní kò ní ṣoríire. Òrọ́ ọmọ tó kéwú ó ti ba ọpọlọ ẹ̀ jẹ́. Tójú bọlé onílé. Ìwọ náà sì wà ń rò pé kí tiẹ̀ náà da, ó sì tún tọmọ lọ́mọ ṣe. Ò ń ba tẹlẹ́ni jẹ́ lóru. Ìwọ náà ló tún wá kí ń dájí pé áá ẹ pẹ̀lẹ́ àwọn onírú rẹ̀ mọ́, ẹ̀yin sì ẹ̀yin lẹ́jọ́ ṣètò rẹ̀ lóru. Àbí ó ti ba tiẹ̀ jẹ́ lóru, ó ti gba tiẹ̀ ńbẹ̀, tòun ti gba tiẹ̀ ńbẹ̀, ìwọ náà tó wá ké pé á Ọlọ́run ò mà dáa. Ṣé Ọlọ́run ni ò dáa àbí ìwọ ni ò dáa? Ṣé ìwọ lèèyàn burúkú ni? Ṣé o mọ̀ pé èèyàn burúkú ni ẹ́? O sì wá ń jẹ́ ẹni jẹun lé ẹ jẹ̀ràn. Màálù náà rò pọ̀ ń jẹ, àṣẹrin èèyàn tẹ pín lóru lẹ́ ń jẹ. Béèyàn ò bá lè jẹ tiẹ̀ lẹ́ ó jẹ tiẹ̀ náà o. Ìyá wọn ní kẹ́ ẹ kí lágbájá onímì ní gbà fún, ìwọ sì ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ó sì dì í mọ́nú tó títí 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 kọ́dà inú àwẹ̀ tó dé òtún kí. Òòrùn rántí ọjọ́ tí wọ́n dì wọ́n náà tó ń di ẹ sínú sàárè ni. Òòrùn rántí wọ́n á gbé ẹkùrù, wọ́n á ju ẹ sínú sàárè. Ó dọwọ́ kó wa wa, ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà, ó dọwọ́ onílé, ó dọwọ́ àlejò. Ẹ̀yin bàbá wa náà, ẹ jẹ́ ká ṣe òdodo, ẹ jẹ́ ká fi ìwà kẹ́sìn, ká fi ẹ̀sìn kún wà. Òun kírun, ìwà ò ṣe kàn. Ó tún wá níwà, ó tún wá kírun, ó níbi tá a níwà dé yìí. Àwa gbìyànjú. Ọlọ́run kó má ṣe wọlá Qur'an Karim, Ọlọ́run kó má ṣe gbàdúrà wa. Iléeṣẹ́ Kaftan TV tá wà yìí, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́. Èmi Ìmáàmù Jamiu Asọ́nbẹ tí mo jẹ́ ìmáàmù àgbà Àgélété Ìkòyí, apá kan Ogun State, apá kan Lagos State náà ni mò ń sọ fún yín pé ẹ jẹ́ á ṣe dáadáa ní kọ̀kọ̀ ní gbangba. Ọlọ́run kó má ṣe gbàdúrà wa. Subhana rabbika rabbi izzati amma yasifun wa salamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.